Ẹ sọ fún jẹ ní tíṣà tí ìjọba jẹ ní 8 months salary, kí lẹ expect kó máa ṣe? A ti sọ fún yín wípé system yóò lè work. Kò sílùú tí wọ́n ti ń, kò sílùú tí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ti ń ṣẹlẹ̀ tí system wọn ti ń work. Kò lè work láyéláyé. Kò dẹ̀ ń ṣe pé kò sí option tàbí nǹkan tí a lè ṣe. Nǹkan tá a lè ṣe wà tó máa fi jẹ́ kí everything lọ bó ṣe jẹ́ kó lọ. Kí ni nǹkan tí a lè ṣe? Nǹkan tí a lè ṣe ni wípé ká pín, kó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Lóòótọ́, kò ń ṣe Nàìjíríà nìkan ni wọ́n ti máa ń ṣe protest, ṣùgbọ́n Nàìjíríà nìkan ni wọ́n ti sọ kíní ìdí iṣẹ́ tó jẹ́ wípé táwọn kan bá jáde lénìí, tó bá tún dọ̀là, ẹ̀ tún máa ráwọn míì, nítorí pé ìjọba ò ní fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Àwa dẹ̀ ti pariwo pariwo, a jẹ́ kí everybody mọ̀ pé solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò kí ń ṣe president. Nígbà ayé Goodluck Jonathan, wọ́n pariwo president kìnìkan kìnìkan. Ìgbà tó tún yá, Buhari tún bọ́ síbẹ̀. Kàkà kó rọ̀ lára ìyá jẹ́, ńṣe ló tún le sí. Now, ẹ wò nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá nígbà ayé Buhari, bó ṣe ń gbé kíkúrú ni wọ́n ń gbé gígùn, tó ń pa ọmọdé, tó ń pa àgbàlagbà, tí wọ́n ń rape ọmọdé, tó ń rape àgbàlagbà. Ẹni tọ́lọ́run tún rán sáwa ọmọ Yorùbá, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tọ́lọ́run rán sí wa nílẹ̀ Yorùbá, tí wọ́n dìde láti jà fáwa mẹ̀kúnnù, tó dìde láti jà fún èmi àti yín, kàkà kí ẹ̀ẹ̀kẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá, instead of kí a rọ̀gbà yí wọn ká, ń ṣe lẹ mà tún fẹ́ gba owó orí wọn, ṣe lẹ tún fẹ́ gba owó orí wọn. Èmi àti yín dẹ̀ jọ mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mí lókè tó bá já, àtàbáralé, àtàbárà oko. Ṣèbẹ́rẹ́ Àsárì Dòkunbọ̀, ṣèbẹ́rẹ́ ọwọ́ tó ń gbé Àsárì Dòkunbọ̀ ń fi ojoojúmọ́ yìnbọn káàkiri, kó ń fojoojúmọ́ gbé AK-47, AK-49, revolver, pump action, machine gun, ó ń fojoojúmọ́ gbé káàkiri pẹ̀lú àwọn fellow terrorists ẹ̀. Ìjọba ò máa ṣe kọ́kọ́ fún ìjọba ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa àwọn rí, they see it as a normal thing. But bàbá wa Chief Sunday Igboho tí wọ́n gbébọn dání, tí wọ́n gbé kọ̀kọ́ dání, àwọn mà ní ìjọba máa ń, àwọn ló máa ń lẹ̀dí mọ́, látara wípé àwọn tó jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá, oníjẹkújẹ ló pọ̀ nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò tọ́ láwòrì, wọ́n wá sọra wọn di ọmọ tí ò jọbẹ̀ rí tó ń jápo sáyà. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní olórí nílẹ̀ Yorùbá, ẹ lọ wo ìgbésí ayé tí wọ́n ń gbé, kìgbésí ayé tipátipá. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tí wọ́n dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sókè yìí, ìjẹkújẹ ló bá wọn débẹ̀. Àìmọye tí yà ń jẹ nínú wọn tó jẹ́ pé tí wọ́n bá tí lọ dọ̀bálẹ̀ fún Fúlàní làbújá, tó bá tí lọ, tó bá tí pa kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn emir sẹ́ríkì, ọ̀kan lè dá àṣẹ pa fúnra wọn. Ṣé ìgbésí ayé táwa ọmọ Yorùbá fẹ́ máa gbé leléyìí? Bàbá mi Kẹ́hìndé Ṣómàdé, ẹ káàsán. Ṣé ìgbésí ayé táwa Yorùbá fẹ́ máa gbé leléyìí? Ẹ wo nǹkan tó ń lọ káàkiri, ẹ wo bó ṣe ń ṣe national protest everywhere. Àmà tí gbọ́ kọ̀ọ̀kan lẹ́nu àwọn tó pera wọn ní lọ́balọ́ba. Àmà tí gbọ́ kọ̀ọ̀kan. Kàkà káwọn ọba tí wá sọ̀rọ̀, wọ́n mórí mù, wọ́n ṣe bẹ́ẹ̀ ní pé kankan ò ṣẹlẹ̀. Nàìjíríà ti di Ìtàn Nàìjíríà lè má tí pín officially, but èmi ń sọ fún yín pé Nàìjíríà ti separate. Bèbí Nàìjíríà ti ṣẹ́jú, ó ti pín, ká pín officially ló kù. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ rí i pé tribunal ti fún yín ní 7 days, 7 days lọ fún yín báyìí. Inú kí wọ́n jù yín nù ní inú kọ́ mú yín ní Aso Rock, kí wọ́n fi yín sọ̀kò síta, ẹ̀ kọ́ fi yín sọ̀kò síta, tàbí kẹ́ gbayì títí ayérayé, kẹ́ pín ilẹ̀ Yorùbá kúrò lára Nàìjíríà, kí àwa ọmọ Yorùbá ká máa ṣèrántí yín títí ayérayé, tàbí kí àwọn Fúlàní, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ nísìn pé àìdá kí tribunal yọ yín. Tí tribunal bá yọ yín, àwọn ológun Nàìjíríà tó jọmọ Fúlàní wọ́n máa yọ yín. Àwa mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger Republic, tó ṣẹlẹ̀ ní Mali, tó ṣẹlẹ̀ ní Burkina Faso, tó ṣẹlẹ̀ káàkiri Áfíríkà, kò kì í ṣe nǹkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí. Plan ẹ̀ ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́, wọ́n ṣẹ̀ ń carry ẹ̀ out ní báyìí. Báwo ni ò bá ṣe wá da tó kó tó di pọ́mọ Fúlàní kan wá kó òbu wa sábẹ́ tó máa sọ wá dẹrú? Kí ló dé tí ẹ̀yin ò ṣe lo ipò agbára tẹ wà léèní yìí kí ẹ fi yọ̀ǹda àwa ọmọ Yorùbá? Torí pé dùgbẹ̀dùgbẹ̀ tó mí lókè yìí, tó bá já, apá anybody ò ní ká. Ṣèbẹ́rí báwọn èèyàn ṣe ń protest kiri, ẹ ti rí Nàìjíríà ń pín lọ nìyẹn, kẹ lọ kọ́lẹ̀. Bógo tí ń jẹ́ tọ́lọ́run, Nàìjíríà máa pín lọ́dún yìí.
Wọ́n ní bẹ́ẹ̀ náà àwọn tó ń jọ jà fún ẹ̀tọ́ Yorùbá. Kì í ṣe pé mo ń jà fún pé wọ́n gbalẹ̀, wọ́n gbowó yín kílọ̀kà mi pẹ̀lú yẹn. Àlóhun tí mo fẹ́ mọ̀ jà fún sí ni Yorùbá yìí sẹ́. Ojú ayé mi lára ìgbà. Àlùbáríkà ọ̀tọ̀ ló kúlẹ̀ lọ. Yorùbá dúró lójú ayé mi báyìí. Èmi ní ọ̀hún jẹ́ kàn bẹ́ẹ̀ tí ń gbé. Èmi ò tí kì í ṣe pé mo fẹ́ du gómìnà bẹ́ẹ̀. Mi ì du sẹ́nitọ̀, mi ì du kankan. Kọ́ mọ̀ fún mi ní kankan bẹ́ẹ̀ tá a bá ti gbà. Ṣùgbọ́n ká gbà. Tá a bá ti gbà, Ọlọ́run mò ń bẹ̀ ọ́ ni o. Mọ̀ fún mi nípò kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká gbà. Kókò mi wá, mo wá fẹ́ kọ́ jẹ́ kókò mi wà náà tí ó gbalẹ̀ Yorùbá.
Àmín. Àmín.
Wọ́n sọ pé àwọn Sunday Igboho kan wà nínú àwọn tó gba ilẹ̀ Yorùbá fún Yorùbá ń gbà yẹn.
Àmín.
Kò dẹ̀ jóyè kankan bẹ̀. Kí wọ́n fẹ́ fi ṣe? Ṣé tí n bá jóyè bẹ́ẹ̀ ń sìn, ṣé ń kọjú ilé tí mo kọ́ yìí náà lọ ni? Ṣé ń gbé ju bí tí mo ń gbé yìí lọ ni? Ṣé ń ní dúró àwọn mọ́tò tí mo lò yìí lọ ni? Ẹ kí mo tún wá wá káàkiri. Àlókọ tó da ó kọ pé ó kọ rẹ̀ ń bẹ́ ń bẹ́. Àtọ̀ ni, ẹ̀yìn ni. Ó ti tán. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín.
Mọ́ wá wò ó Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé lóòótọ́? Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.